Kí gbogbo wa nílé lẹ́ẹ̀kan sí. Mo kí gbogbo ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ará, ẹ̀yin ọ̀rẹ́. Lọ́sẹ̀ tó kọjá, a kọ́ ẹ̀kọ́ tí a mọ̀ nípa, tá a sọ nípa kíkọ àti kíkà abidi wa. Ṣùgbọ́n lónìí tó jẹ́ ọjọ́ ìṣẹ́gun, 30 ọjọ́ oṣù Èbìbí ọdún 2023, a ó kọ́ ẹ̀kọ́ tí a mọ̀ sí abidi ńlá, abidi ńlá àti kékeré. A ńlá, A kékeré, B ńlá, B kékeré, D ńlá, D kékeré, E ńlá, E kékeré, Ẹ ńlá, Ẹ kékeré, F ńlá, F kékeré, G ńlá, G kékeré, B ńlá, B kékeré, H ńlá, H kékeré, I ńlá, I kékeré, J ńlá, J kékeré, K ńlá, K kékeré, L ńlá, L kékeré, M ńlá, M kékeré, N ńlá, N kékeré, O ńlá, O kékeré, Ọ ńlá, Ọ kékeré, P, P ńlá, P kékeré, R ńlá, R kékeré, S ńlá, S kékeré, Ṣ ńlá, Ṣ kékeré, T ńlá, T kékeré, U ńlá, U kékeré, W ńlá, W kékeré, Y ńlá, Y kékeré. Àwọn abidi ńlá wa tí a ní nìyí. Tá bá ti mọ̀ ní ńlá, a máa mọ̀ ní kékeré. Lẹ́ẹ̀kan sí, E ńlá, E kékeré, Ẹ ńlá, Ẹ kékeré, F ńlá, F kékeré, G ńlá, G kékeré, B ńlá, B kékeré, H ńlá, H kékeré, I ńlá, I kékeré, Ọ ńlá, Ọ kékeré, P ńlá, P kékeré, Ṣ ńlá, Ṣ kékeré, W ńlá, W kékeré, Y ńlá, Y kékeré. Lẹ́yìn èyí, a ó tún kọ́ ẹ̀kọ́ tí a mọ̀ sí sílébù. Kí ni à ń pè ní sílébù? Sílébù ni ègé ọ̀rọ̀ tí a lè pè jáde lẹ́nu ní ìṣe èémí kan. A tún lè sọ pé sílébù ni ègé ọ̀rọ̀ tí èémí lè gbé jáde lẹ́nu lẹ́ẹ̀kan ṣoṣo. Àbùdá sílébù. Sílébù lè jẹ́ fáwẹ́lì pọ́nńbélé, fínù kan, fáwẹ́lì nìkan bíi a, e, ẹ, i, o, ọ, u. Ìkejì, sílébù lè jẹ́ àhunpọ̀, àkànpọ̀ tàbí àhunpọ̀ kọ́nsọ́náǹtì àti fáwẹ́lì. Láàmì kọ́nsọ́náǹtì pẹ̀lú fáwẹ́lì. Àpẹẹrẹ, a rí kọ́nsọ́náǹtì, a rí fáwẹ́lì, wí àti á, ó máa fún wa ní wá. Ọ̀rọ̀ onísílébù kan nìyẹn. Sí àti ń, ó máa fún wa ní sùn. Ọ̀rọ̀ onísílébù kan nìyẹn. Gbì àti á, ó máa fún wa ní gbà. Ọ̀rọ̀ onísílébù kan nìyẹn. A ó tún pàdé láyọ̀ lọ́sẹ̀ tó ń bọ̀.